Hidin maksurun fil iyam. Tó bá yẹ pé Ọlọ́run ló dá yín lọ́lá bẹ́ẹ̀, tẹ̀sí máa bẹ́ẹ̀, ẹ dákun, ẹ bá kíbò sí Ọlọ́run náà.
Allahu akbar kabira.
Mo fẹ́ mọ ilé tí ogun rẹ̀ lókè jù.
Allahu akbar kabira.
Ọ̀dà bíi pé Abubakar àbí Umaru àbí.
Allahu akbar kabira.
Ah, inú mi dùn yá yín púpọ̀ lónìí.
Alhamdulillah.
Bó sì ti yẹ kọ́lá kó ṣe fún Mukadam ní.
Alhamdulillah.
Bí gbogbo àfáà bá rí bí wọ́n ti rí, á rí rere ṣe láàrin ara wa jù báyìí lọ. Mo sọ fún Mukadam pé kèsì tún láàsì kẹ́ ẹ máa ṣe nǹkan kí n sọ̀rọ̀.
Allah.
Ká gba ẹlòmíì láàyè, ká náwó ni, ká sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Kò sí tí ẹ̀mí ọ̀rẹ́ méjì fi gùn nígbà tẹ́nì kíní kejì ọba kẹ́rí pọnú.
Allah.
Bẹ́ẹ̀ kan bá ná tẹ́nì kò rí ná, yóò kẹ́rí pọnú.
Hayakum Allah.
Yóò sì sunkún àràmọ́jú.
Allah.
Ẹgbẹ́ yẹn bá rà àràmọ́jú lónìí, lọ́rọ̀ àràmọ́jú lọ́la. Bó bá di lọ́tùnla, kò ní débẹ̀ mọ́.
Alhamdulillah.
Gbogbo ẹni tí ó bá ṣe kídímà, irú eléyìí kò lè rọrùn fún.
Alhamdulillah.
Iná lèmi pẹ̀lú wọn jọjọ sọ yẹn yìí. Ẹlòmíì pilẹ̀ mọ́lúdi yìí, ó ti lé lólógún ọdún, tẹ́ǹtì rẹ̀ kọjá méjì.
Alhamdulillah.
Gbogbo tá a sì fi wọlé lọ́mọ. Gbogbo tí wọ́n fi wọlé, ọ̀tọ̀ ní wíwọlé, ọ̀tọ̀ ní wíwọ̀. Ẹ dákun, ẹ bá kí mo sí Ọlọ́run dáadáa.
Allahu akbar.
Gbogbo ẹgbẹ́ lọ́dọ̀ ọmọ ìyá mi Abdulkarim, àwọn àbáwí ni wọ́n ní lọ́dọ̀.
Hayakum Allah. Alhamdulillah.
Ọlọ́run wá ṣe báyìí.
Alhamdulillah.
Kullu ma fil kawni yashku darahu.
Kullu ma fil kawni yashku darahu.
Antum tashkuruhu tula zaman.
Antum tashkuruhu tula zaman.
Wa iza ma lam takun dunya lakum.
Wa iza ma lam takun dunya lakum.
Laita shiri hadhihi dunya liman.
Laita shiri hadhihi dunya liman. Laita shiri hadhihi dunya liman.
Tòjínà kan ni mo fẹ́ ṣe fún bàbá Mọ̀kádàmẹ̀ ẹ̀ kọrin.
أدام الله آياته.
Ẹ̀yin tẹ́ rí bẹ́ẹ̀ wọ́n ẹ lọ Mẹ́kà lọ́dún yìí.
أدام الله آياته.
Ẹ̀yin Masdar bẹ́ẹ̀ ti fẹ́ràn ṣéwù yìí, mo fẹ́ mọ̀ ọ́n.
Hayakum Allah.
Bẹ́ẹ̀ tù tó bá fẹ́ràn ṣéwù rẹ̀, mo fẹ́ mọ̀ yín àyín.
أدام الله حياته.
Wàláyé ọmọ dá sí ni.
آمين.
Bẹ́ẹ̀ bá wà ní Chinese China, tí n bá fẹ́ ṣe máwùlùdí, wàláyé wọ́n dé. Àárín wa kọjá kéèyàn máa ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó tọ̀ wọ́n parẹ́ ní e.
Allahu akbar.
Ọlọ́run ló sì so. Àlùbáríkà ọlá Al-Qur'ani, ọlá gbogbo àwọn wàlíyé Ọlọ́run. Ọlọ́run ní í ṣe eléyìí lẹ́yọ̀ kan tó kù tẹ́ ṣe láyé.
آمين يا الله.
Gbogbo ẹ̀yin bàbá bàbá ọbẹ̀ ẹlẹ́tẹ̀ẹ́ ni bàbá wa ọ̀nà rẹ́bù ẹnu Zulkarnain nínú àwọn fáàrí wa ńlọrin nù.
Allahu akbar.
Bí iznillahi wa bí jalalihi.
آمين.
Níta tọrọ fún yín ní kọ̀kọ̀ àti ní gbangba yóò ṣẹ bẹ́ẹ̀.
آمين.
Ọlá bàbá tẹ tara wọn jáde.
آمين.
Ẹni ọba sàmì dáadáa yóò rí bẹ́ẹ̀ fóun náà.
آمين يا الله.
Mo kí bàbá wa tá a máa dé sí lọ́dọ̀ nílé ìtura. Wọ́n ti wá fún mi lẹ́búlọ́kù nísìnyí. Èrò pé mo wáyà ibi mòlúdì kún ó kí n gba ẹ́búlọ́kù rí àfi tọdún yìí.
Allah.
Ẹ ti bẹ̀rẹ̀ náà.
Àlùbáríkọ ọlá Al-Qur'ani ẹ̀ ní máa padà sí ibú.
Àmín.
Ẹni tó bá wá fẹ́ràn Mukadam kọ́dà kókó dìde.
Akramakumullah.
Bàbá Mukadam, ẹ̀dá kan jòkó. Ẹ̀yin la fẹ́ ṣàdúrà fún.
Allah.
Allah, wàláhì, ẹ̀yin la fẹ́ ṣàdúrà fún. Bá sì rí yẹn ti wá ní.
Akramakallah. Gbogbo ẹni ọba ní àtẹ́lẹwọ́ báyìí kò tẹ̀. Ń ṣe tùjínà kan á wá sí fatia méjì. Bàbá ṣe wá fẹ́ràn ṣé wùwá sí, á wá sọ wá àdúrà náà. Àmì ẹni ọba wa lòkè dáadáa, ohun ẹni ọba lòkè bẹ́ẹ̀tù ni tọ̀ ẹ ẹ tọ̀ tọ̀ tọ̀. Ẹ sì bá kíbọ̀ sí ọlọ́wọ́.
Allahu Akbar.
Oore tí ó ju tẹgbẹ́ rẹ̀ lọ yóò sọ̀kalẹ̀ síbẹ̀. Ẹ máa wá sàmì tùjí náà yìí ní kọ̀kọ́ sí fúnra mi fún bàbá wa. Ẹ nàjà ìkàlẹ̀ ni.
Àmín.
Gbogbo nǹkan tí ń dùn mọ́ inú Ọlọ́run ní jókòó bá níjẹ́ síbẹ̀.
Àmín.
Ọlọ́run tó bá yín ṣe tọ̀dọ̀ yín báyìí yóò wọlé Al-Qur'an. Gbogbo àwọn èyí tó wà àwọn ajú wa táwa náà fẹ́ ṣe ọlọ́mọsàbà ṣe ní rọrùn.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على عين سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك على الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الآيات وبعد الممات.
آمين. Àmín ya Allah.
Àdìjú ké Fatiha kan. A ké jẹ́jẹ́ náà ni. Bismillah. Àyájú kékan. Àwa ké ní Fatiha lé pẹ̀lú ohun òkè. Pẹ̀lú ẹ̀rín ní Fatiha tìlú Ìlọrin. Ọlọ́pọ̀ wọlé àbí tí wọ́n ti ké ní gbogbo gbèsè ayé. Gbogbo ta fẹ́ jẹ́ kó ṣe fún bàbá wa mùkádàmù yìí. Mọ́sá wọlé àwọn lọ́dọ̀ Ọlọ́run, mọ́sá gbàdúrà ẹnì kọ̀ọ̀kan tiwa náà. Ọlá Fatiha.
Àlùbáríkà.
Alẹ́ àbúrò.
Lillahi.
Rabbil alamina.
Ar-Rahmani Ar-Rahim.
Maliki yawmiddini.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Siratal mustaqima. Siratal
Ladhina an'amta alayhim.
alayhim. Ghayril
Maghlubi alayhim waladdallin. Àmín.
Kásẹ̀ Amínà lẹ́ẹ̀méje.
Àmín, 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 ya Allah.
Tọ́ kásẹ̀ sàrà àdúrà náà ni. La ilaha
illallah, la ilaha illallah.
Illallah. Gbogbo tìrì náà wáyà yìí.
مددت يدي إليك لكي تمد يديك نحو يدي.
La ilaha illallah.
La ilaha.
Àwọn ẹlẹ́hà wa fún àwọn méjèèjì tí wọ́n ń tọ́jú wọn báyìí. Ọlọ́mọsá jẹ́ kí inú wọn dùn kálẹ̀. Alibarika ọlá Alukur'ani. Ọlá dùnú tí mo rí lára ọba mi. Pẹ̀lú mọ́díwù tó ṣe fún Ànábì. Nínú àwọn orin tọ́lọ́wọ́ máa ṣe fún inú ni. Ọlọ́wọ́ bí abùkátà ẹnìkọ̀ọ̀kan yín. Ọlá Alukur'ani.